Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nobody should send me link again. Ẹ má send link sí mi. I know the link I'm flag. Nobody should send me any link again. Z flag, Z flag. Ẹ má send sí mi mọ́. Mo mọ bí mo ṣe lọ mú àwọn link mi. Nobody should send me any link again. I dey flag myself. Ojú mi ò fọ́. Mo ń rí àwọn link tí mo ń rí. Mo lẹ́ni tí mo ń pè tó send ẹ̀ sí mi. Anybody tí bá ti ní kó send link sí mi, don't send me any link. You to go and do it. The way you love Lizzy Anjorin, the way I love her. Kí ló tẹ̀yìn wá ń sá? Ẹ̀ ń sá, ẹ̀ ń sá. Abẹ́rẹ́ bá Lizzy Anjorin lẹ́ ń gbèjà. À ń ṣe torí ara wa ni. Ẹni tó bá ń ṣe nǹkan fún èèyàn tó lè bóun ṣe torí èèyàn, ó ń ṣe torí ara ẹni. Gbogbo tá à ń ṣe lè ní tọ́lọ̀ ń bá fún wa ṣe, tá a ṣẹ́gun àwọn bully wọlẹ̀. Ṣé everybody ò ní lálàáfíà? Ṣáwọn ọmọ yóò ní ṣe rere nú ayé? Ṣé ara àwọn tó máa gbá àwọn ọmọ yìí ṣe pé kó tó lè mú odidi president of Nigeria wípé wọ́n bully the hell out of him? Ẹ̀rù máa ń ba àwọn ìyẹn bàbá Jagaban tọ́ nípa àwọn kì í lọ sórí social media mọ́. Àwọn ọmọ Nàìjíríà bully the hell out of him. Do you think it's easy, or you think everybody is strong like Lizzy Anjorin? Tó bá padà lọ mú nǹkan lára àwọn ọmọ ẹ, àbí wọ́n mú nǹkan lára àwọn ẹ̀jẹ̀, àbí olórí ẹ kan tó ń ṣe dára fún ẹ, tó bully ẹ̀ tí yẹn kún kọ́? Or do you think everybody is strong like Lizzy Anjorin? Tí n bá gbọ́ that someone call yourself warrior, tá a rí nǹkan tó ṣe, ẹ má jẹ́ n sọ̀rọ̀. Mo tijú àǹtí mi ni o. Má fàájà, má fàájà fún wọn. You cannot show me love while I'm alive. Ó dìgbà tí n bá kúkú tó show me love. Then hold your love to yourself. Hold your love to yourself. Àwọn ìkà, wọ́n dẹ̀ ń fọwọ́ lẹ́rọ́, wọ́n dẹ̀ ń ṣe ibi lọ. Ẹ wo ibi wá gba gbogbo Nàìjíríà kan, ibi ni. Ẹ wo orúkọ tí gẹ́ẹ̀ tó wà ní Tantalizer ṣe lánàá. Ó kọ update ìdálù ní ìṣe ìlú, ìlú títí wọn. Àláfíà àwọn ọmọ ìlú ló jẹ wọ́n lógún, ìdùnnú àwọn ọmọ ìlú ló jẹ wọ́n lógún. Bí ìlú wọn ṣe máa tòrò tó máa túṣẹ́, tí eku máa ké bí eku, tẹ́yẹ máa ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn máa fọhùn bí ọmọ ènìyàn ló jẹ wọ́n lógún. Wọn kì í gbé ìgbésí ayé oppressor ní Tanzania. Ẹ̀yin Nàìjíríà náà dẹ́ pé ebi ò bá máa pa yín, káwọn tó àwọn tó bá ti níláárí díẹ̀ jù lọ kọ́ máa oppress yín, àwọn lè máa ṣe dànsákì fún, lè máa ṣe kàríkà sọ fún ẹ, tún kórí burúkú yín dèlú wọn nìyẹn. Wọ́n dẹ̀ ṣe update pé ẹ di ayọ̀ yín mú for now. Ebi ń pa àwọn èèyàn, ìlú ò fararọ o, ìdí àwọn èèyàn ń gbóná, a sì ń bá àwọn ìjọba fà pé kọjá kínú wa dùn. Èèyàn máa tún wá distract wa o, because nǹkan kékeré ló fi máa ń distract wọn Nàìjíríà. Nǹkan kékeré ni kọ́ máa ti gbé nǹkan kékeré sí wọn láyà báyìí, wọ́n máa gbàgbé ibi tó ń pa wọ́n, whereas wọ́n dẹ̀ kú lọ tọmọtọmọ nulẹ̀. Suffering and smiling, Nàìjíríà ló ní. Gbogbo energy tí wọ́n ń gbélé Lizzy Anjorin, ká ní wọ́n gbélé fún ìjọba ni, ayé wọn á ti tòrò, ayé wọn á ti túbà, ayé wọn á ti tòrò, ayé wọn á ti túbà. Àfi kọ́ máa síkì, kọ́ máa gbé wọn sórí social media, máa tọrọ owó. Wọn bá ṣe update òfò síra wọn, who cares? Níbi tá a bá dé ìsìn ẹ, wọn bá ṣe update òfò síra wọn, who cares? Kọ́ máa kọ́ṣà lọ yọ fọ́tò yèyé mẹ̀sọ́ kúrò lórí kíní wọn, kọ́ máa fi rẹ́dẹ̀rẹ́dẹ́ yí wọn lára. Anybody ó bá pèrè ẹ̀ warriors, kọ́ lọ́ máa ṣe update fúnra wọn. Nobody cares anymore. Kọ́ lọ yọ fọ́tò yèyé mẹ̀sọ́ kúrò lórí page wọn. Àìjẹ́bẹ̀, máa call wọn out ni. Please, before you do nonsense, go and remove her picture. Ẹ lọ yọ fọ́tò wọn. Ẹ má tún subject wọn sí subject of ridicule. Àti ń bọ́ nínú ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ lè ṣe fún wọn nìyẹn. Ẹ má dákun, ẹ má dákun. Tí bá lọ wo àwọn blogs tó ń blog fún yèyé mẹ̀ṣọ́ báyìí, àwọn wò pé àwọn tó pera wọn wọ́rí ọ̀dà àmàrí wọn bí kẹ̀. Gbogbo wọn ti hijack wọn torí àtẹnujẹ. Wọn ti hijack gbogbo wọn torí owó. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, because torí pé rí pé yèyé mẹ̀ṣọ́ tutù ni wọ́n jẹ́ tutù ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Sábọ̀dì try shit yẹn wò, kẹ́ pín group wọn, kẹ́ máa pín sọ́nà mẹ́ta, kẹ́ máa pín sọ́nà mẹ́rin, kẹ́ máa láwọn ìyá àṣàlẹ̀ tó bá pọ̀ yìí. Tó bá wá fún mi, máa collect. Inú ń bí mi, ara kan gásà mi. Àwa kan lè máa ṣe ká máa dúró, ká máa dúró pókè o. Ẹ kí wàhálà dópin, kẹ́yìn kan máa fún ẹ̀lì ẹ̀, kẹ́ máa fún ẹ̀lì ẹ̀. Irú rubbish wo nìyẹn? Wọ́n á máa pè gbogbo wọn á máa pè mí, "Z, go and flag this one. Z, go and flag this one. Z, go and." Nobody should call me. Nobody should call me. "Go and flag this one. Go and flag this one." Mo ojú mi ò fọ́. Mo láwọn tí mo flag fún ara mi. You to go and do it. Kí ni impact ẹ pé Since you have been supporting the Yèyé Mẹ̀ṣọ́, what are your impact there? Kí ni impact yín? Àfi kẹ́ lúgọ. Tó bá ń bú wọn bìkan, you will not go there to comment. Tó bá ń ṣe, tó bá ń celebrate wọn bìkan, gbogbo àwọn ẹ̀ lè ṣe. Àtúgbò àwọn bloggers dìde pé okay, people stand up randomly. Wọ́n dìde randomly, wọ́n ṣe. Torí ẹ̀ mo ṣe pause owó tó wà nínú account mi. I still have more than 500,000 left in this account. Mo mọ̀ pause ẹ ní gbé. Kí láǹfààní pé owó tá à ń fẹ́ lómi tí wọ́n ṣe? I purposely pause that money. Ètò àwọn farapamọ́ jẹ wọ́n yà à ń ṣẹ́gun ogun ta. Àwọn tinúlé náà tún bẹ̀rẹ̀. Tẹ́ bá mọ̀ pé ti gbàbọ̀dé ní kẹrọra lọ wọ́rọ́wọ́rọ́. Ẹ má dá wàhálà sílẹ̀, ẹ má dá shit sílẹ̀. No mind them. Ẹ warrior plenty, warrior plenty. Ẹ lọ wọ àwọn blogs tó ń blog fún Yèyé Mẹ̀ṣọ́ yìí, wọn ò lè ṣe. Àwọn tó tún ṣe é, wọn lọ síbẹ̀. Are you jealous? Ṣé ẹ jealous àwọn new bloggers ni? Lójú ayé yín bíbá ìjọ olóṣì owó màrí ẹ̀yin lẹ́fi síbẹ̀. Kí lówó yín ṣe lápò mi? Ilé ìfìjẹ àjẹgbé bíi ti kọ̀lọ̀kọ̀lọ̀. Ṣé ẹ tún jealous blog àwọn new blogger tó ṣe dìde ni? Wọ́n ní what of us that doesn't know how to flag? If you don't know how to flag, go and support those bloggers. Ẹ lọ fi comment yín support wọn. Ẹ lọ fi comment yín support wọn. Mo dórí péjì Àdótòṣì, Àdótòṣì ìpadàbọ̀, Àdótòṣì àbí àtúbọ̀tán Àdótòṣì. Mo rí àwọn wèrè ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, gbogbo wọn ti kún bẹ̀. Wọ́n ti ju link Àdótòṣì sínú group wọn. Wọ́n wá sórí blog yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú Yèyé Mẹ̀ṣọ́ ń bẹ̀. Mi ò rí wọ́n, èèyàn kan sọ péré ni mo rí. Kí lorúkọ ẹni yẹn náà? Lizzy ti borí àbí kí lorúkọ ẹni yẹn? Tẹ́ni yẹn fún wọn jẹ back to back. Mo wò pé àbí mò ń làlà ni. Àwọn warriors dà tọpẹ́rẹ́ àwọn ní warriors. Torí ẹ̀ lẹ ṣe jẹ́ ṣẹ́rí àwọn èèyàn lọ́ ṣe ń wá fún Yèyé Mẹ̀ṣọ́, because they know you guys are weak. You are weak. You don't have anything to offer Lizzy Anjorin. It's just to be there and be using her picture to be building your page. Gbogbo wọn kó fọ́tò Yèyé Mẹ̀ṣọ́ sórí profile káàkiri. Àwọn ìkà. Ẹ lè ṣe. Àwọn tó tún ṣe náà, ẹ ní lọ support wọn, ẹ ní support wọn, ẹ ní bá wọn share kíní wọn, because you are jealous of them. Ẹ kẹ́ máa gbọ́, most of our new bloggers, nobody take a dime. No one take a dime. Ìmínú ọgbọ́n mo máa ń force ẹ ní pé take this, take this. Àwọn kọ̀ọ̀kan gbà, but àwọn tó gbà ò pọ̀. Àwọn tó gbà ò pọ̀. Àwọn tó gbà ò pọ̀. More than 300,000 plus ni mo ti fáwọn èèyàn kí tó wá dúró pé kè jẹ́ kí tẹ̀ òbí tí àwọn tó ń ṣe kinní dé. Kò make sense now. Ẹ máa kóra yín jọ, àfi kẹ́ máa kọ́ ibi tí Yèyé Mẹ̀ṣọ́ ti ń jó, ibi tí active rod ti rí wọn pé wọ́n ń jó, everybody rí wọn pé wọ́n ń jó. Face bully, give them the dose of nǹkan tó ń fún Lizzy Anjorin and you will see them, they will run. Ìjọ ò lọ bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní blog favourite wọn, tó ń blog ọmọ favourite wọn, ẹni tí gbogbo wọn sunkún ni, wọ́n sunkún ni now. Òun ló fi ń declare me wanted lórí social media. Ẹ má ṣòfò ni. You are looking for my address. Orí yín burú ni. Sórí yín burú ni. Ẹ sádọ̀gì àbọ̀tá á ṣí ògùn ẹ̀rírùn yẹn, á máa bú mi, á máa bú ọkọ mi, á máa bú àwọn ọmọ mi. Ó lò sí yóò sọ fún yín pé kí ìyá yín gbẹnu dákẹ́. So ìyá yín nìkan ló ní monopoly wèrè láti búyàn. Wọ́n á tún máa bú Yèyé Mẹ̀ṣọ́ níbì kan. Àwọn blogger kan tún dìde pé okay, let's support because of we love her. Since tẹ́yìn kan ò lè ṣe. Àwọn kan tún wá dìde, wọ́n ń ṣe. Ẹ̀ tún ní lọ síbẹ̀ lọ support wọn. Àwọn fan base wọn nìkan mo máa ń rí lórí àwọn blogs yẹn. Àwọn fan base wọn nìkan. Torí ẹni gbé pósí ṣe sáré switch fún wọn pé wọn léèyàn tó máa jà fún wọn, wọn léèyàn tó máa support wọn, tó believe pé Yèyé Mẹ̀ṣọ́ máa lọlẹ̀. Kódà náà kí ẹ tí èèyàn bá kúkú léèyàn lẹ́gbẹ̀ẹ́, á mọ̀ pé òun ò léèyàn wà torí òun nìkan àtẹ́lẹ̀ dáhùn wọn mọ̀ bí tó máa dójú pé èwo ni kérò wá pọ̀ lẹ́yìn èèyàn, kó má sí àwọn tó lè ràn yàn. Kó dá nǹkan tẹ̀ ń ṣe ò dáa. Ó tọrọ ní ká máa sọ.
Tẹ́nì kankan má sàmì, má sàmì pé see, you are doing well. You too, you can do it. You can do it. The more they come for them, then the more you go for them. Or you expect Lizzy Anjorin to be coming outside every day to defend herself, and you expect her not to talk? Ah, kò make sense now. Kò make sense now. Gbogbo àwọn tó sọ pé Lizzy Anjorin don't talk again, come and be dancing, come and be dancing, come and lásìgbà tí Yèyé Mẹ́ṣọ́ òtún ṣe show, àwọn olórí burúkú èèyàn máa dá ìgbọ́ pé àwọn fẹ́ rí wọn l'Amẹ́ríkà, àwọn fẹ́ rí wọn l'Amẹ́ríkà. Èèyàn mélòó nu yín ló ṣe show fún wọn? Olórí burúkú ṣẹ́gẹ̀ ìyà tó ń sunkún tó ń gbó, mélòó nu yín ló ti stage show fún? Mélòó nu yín lẹ ti kọ́ọ̀tì èpè fún? Mélòó nu yín? At the verse, at the verse. Ó pè kéèyàn má ní èèyàn, kéèyàn mọ̀ pé òun ò ní èèyàn o, orí òun lòun fi ń jàjà òun o, òun ò léèyàn o. Ẹ wá rà àwọn tó ń ṣe pẹ̀lú Yèyé Mẹ́ṣọ́, ẹ máa jealous wọn. Ẹ máa rí àwọn ṣẹ́rí wọn ní fún pé pósí institution of our comment, torí pé ó rí pé àwọn èèyàn wá ń sa Yèyé Mẹ́ṣọ́ ń bẹ̀ ni. Nǹkan tó ń dùn mí nù yẹn pé ọ̀pọ̀lọpọ̀ wọn tó lo fọ́tò Yèyé Mẹ́ṣọ́ sórí péjì wọn, tó fi orúkọ Yèyé Mẹ́ṣọ́ sí profile wọn, gbogbo wọn pẹ̀lú bá tún ṣe ń lo fake profile tó ń gbójú wọn síbẹ̀, you will not see them supporting all these new bloggers. Ó tọ̀rọ̀ ní ká máa sọ. I'm not preaching to them. I'm just letting them know that we dey see, we dey see, we know who is who. We dey see them. Ojú Lizzy Anjorin náà, ojú Yèyé Mẹ́ṣọ́, ojú wọn ò fọ́. She know people that love her genuinely. She know people that using mouth to love her. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. But any day, anytime, tó bá ti rí àwọn èèyàn pẹ̀lú Yèyé Mẹ́ṣọ́, àwọn tí wọ́n love wọn tí Yèyé Mẹ́ṣọ́ open hand fún, they should not be jealous. Ẹni tó bá jealous, ó máa ṣàgbákò ni. If you cannot do it for someone, you cannot be there for someone, and you now see people that are there, you are jealous of them. Ẹ fẹ́ pèsù. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n ti wà manipulated látara owó jẹkújẹ. Tó ẹ lọ ṣe ń wò pé ẹ àwọn warriors yẹn weak, àwọn warriors yẹn weak. Ẹ wò nígbà tá a ṣì new dimension, ẹ gbogbo wọn ṣe ń sunkún kiri, wọ́n sunkún kiri tó ń kó kiri ni. Wọ́n expect ẹ pé new dimension yẹn máa wá because wọ́n believe pé everybody máa sùn sójú kan náà, máa sùn sójú kan náà. Kódà now, ẹ wá ní energy, ẹ máa ṣe update fúnra yín, ẹ máa ṣe gbogbo ẹ̀ fúnra ara yín. Wọ́n á kó gbogbo àwọn èèyàn jọ, wọ́n ti manipulate wọn in the name of warriors. Wọ́n ti manipulate ọpọlọ gbogbo wọn. Wọ́n máa sọ pé àwọn ń bẹ̀rù o, àwọn ń bẹ̀rù. Ẹ kí lẹ̀ ń ṣe lórí mídíà? Ẹ ẹni tó bá fẹ́ kó mi ta sóun lára òní dòdò náà. Àbá tá à ń ṣe ṣe wọ́n bú wa ni. Kí wọ́n sọ pé lágbájá kan tó bú mi torí Lizzy Anjorin ló ṣe bú mi. No, wọ́n ti ń bú àwa tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa tẹ́lẹ̀ wá yé ebú òṣó. Ṣé Lizzy Anjorin lọ kì í bú ni? Èmi ẹnu wọn máa sọ pé òun fẹ́ forí kógun ológun. Ogun làwọn bàbá ńlá kú bàbá ẹni tó lè tó ti jà tó fẹ́ wá jogun Lizzy Anjorin. Ṣé Lizzy Anjorin sọ fún ẹ pé òun lógun ni? Wọ́n máa bọ́ta my president Lizzy Anjorin kìíní kan, wọ́n máa sà àwọn èèyàn wọn lábòsí. Torí ẹ, you see me, I don't have fake people. They are too fake. Too much fake friends on media. Too much fake friends. It's because of what they are seeing from you. Once they did not see it again, they will turn against you. And a lot, most of them, they have recruited them. Once you recruit most of them. Every judge, anybody curse on your children, curse them back. Ẹ̀yin tẹ́ bá ń lo profile, rí profile nù yín, ẹ lọ lock profile yín. Ta lélẹ̀?
Lọ́sì.
À ń gbọ́ yín.
Ẹ lọ, ẹ káàsán, ṣé dáadáa lẹ wà? Ẹ kú ètò.
Ẹ ǹlẹ́ mà.
Mo ní mo fẹ́ suggest nǹkan kan ni because àwọn warriors yẹn, ọ̀rọ̀ wọn ti sú gbogbo everybody. So nǹkan tẹ́mi kàn fẹ́ suggest, ṣe rí kíní TikTok yẹn, ká máa ṣe TikTok panel, because irú èmi ń sin, mi ò mọ ọwọ́ gbogbo àwọn Facebook ọ̀kìnní yẹn, wọ́n á lè máa pè sórí ibi TikTok ẹ̀, àwọn ẹlòmíì lè wá sókè ńbẹ̀, wọ́n á máa sọ.
Ẹni kan máa ṣe TikTok panel. Àwọn mẹ́rin ló fẹ́ fara wọn lẹ̀ ṣe TikTok panel.
Ah, bí irú àwọn, bóyá tó bá yẹ pé irú àwọn new bloggers yẹn àti àwọn irú àwa báyìí tó yẹ pé lover Yèyé Mẹ̀ṣọ́, à máa pè síbẹ̀, à máa wá síbẹ̀, à máa jọ sọ̀rọ̀.
Ẹ lè expect ìyá mi Gbogbo èèyàn kọ́ ló ní energy dizzy ni. Ṣe rí ìfẹ́ ló mèmí sacrifice a lot of things. Mi ò dẹ̀ fi ọwọ́ pé ẹ Yèyé Mẹ̀ṣọ́, mo kàn fẹ́ máa rìnrìn àjò díẹ̀ pé because she's a celebrity, because she's, I just want to show her pé mi tẹ̀ mọ́ mo yẹ fẹ́ pùtẹ̀.
Ó yé mi, mo rí bẹ́ẹ̀.
I took her like my blood.
Mo mọ̀, èmi ti mọ̀ yín ti dáadáa tipẹ́ tipẹ́.
Òun ni mo ṣe ń ṣe àwọn nǹkan tí mò ń ṣe yìí. Mo ní ọmọ márùn-ún nílé yìí pẹ̀lú ọkọ mi.
Ó yé mi.
Kí tó tọ́jú àwọn ọmọ mi, ẹ̀yin náà, ẹ̀yin ìlú òyìnbó ṣàlàjọ wà, kì í ṣàṣe pé èèyàn ń gbọmọ ọ̀dọ̀ ń bíbà Kí tó tọ́jú àwọn ọmọ mi, irun wọn mo ti ń ṣe látàárọ̀, because I have three girls in this house.
Bẹ́ẹ̀ni.
Irun wọn mo ti ń ṣe látàárọ̀ nínú ilé yìí. Kí ṣẹ̀ṣẹ̀ tó tún wá ṣe show, kí ṣẹ̀ṣẹ̀ tó tún wá dáná, kí tó tọ́jú ilé, kí tó wẹ̀ fún wọn. Máa kàwé, but I just want to come and debunk some lies. Because àwọn ẹlòmíín wà tó wá fẹ́ súnmọ́ wọn, wọ́n á máa wò pé à ẹ má jẹ́ ká súnmọ́ wọn, she have enough of people already, whereas wọ́n mọ̀ pé a lot of them are fake.
Bẹ́ẹ̀ni, fake ló pọ̀ jù Owó ni gbogbo wọn wá.
They are fake. Ẹ wọ́n láti pàtàkì Declare ṣé báwọn kan ló dìde yìí tí wọ́n ń blog yìí, àwọn kan ló dìde tí wọ́n ń blog padà yìí.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ zí, ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, gbogbo wọn ò like bẹ̀ ṣe ń flag yẹn.
Ẹ kọ́ mà láìka wọ́n máa ṣòfò ni.
Nítorí pé wọ́n make owó. Nǹkan tó ń ṣe wọ́n gangan nìyẹn, is one of the problem. Wọn ò like bẹ̀ ṣe ń flag, bẹ̀ ṣe ń flag yẹn dẹ̀ ló dáa. Tẹ́yìn ò bá lè ṣe adẹ̀rẹ̀ tó ṣe kò yẹ kẹ́ máa bínú bọ̀, torí owó tó fẹ́ make, gbogbo wọn fẹ́ máa fi build the page kọ́, máa gbé gbogbo kinní yẹn, yẹn ló ń bí most of them nínú. Àwọn ò dẹ̀ care. Ó kàn dùn mí ni pé èmi ò ń ṣe Facebook ìfá, torí Yèyé Mẹ́ṣọ́ lèmi ṣe wá sórí Facebook. Mi ò mọ́wọ́ Facebook, mi ì mọ anything. Táyé pé mo mọ̀ ní irú TikTok yẹn, mi ì sí lórí TikTok, mi ì sí lórí Instagram, mi ì sí lórí Facebook tẹ́lẹ̀, torí ọ̀rọ̀ Yèyé Mẹ́ṣọ́ yìí ló gbé mi wá sórí Facebook. Táyé pé mo mọ wọ́n pa kíní TikTok yẹn ni, a máa ṣe àwọn tó bá lè wà á gbé wọn sókè, gbogbo àjọ máa sọ̀rọ̀, because èmi ò mọ̀ nípa gbogbo àwọn èmi là ń ṣe page àbí kíní mi mójútó ẹ̀.
Ó rèé. Ẹ tí lè tí mo níbẹ̀ yẹn.
Á
No, mo ń fi ba account balance tó ń sanwó sí mo. I still have ₦552,000 in this account tó yẹ kí n give out. Mo kàn mọ́ hold owó yẹn pé àwọn òun láti ẹ̀fẹ́ fún gan.
Àná. Ẹ má ẹ má fáwọn èèyàn ṣe rí owó yẹn gan pẹ̀lú nǹkan tó ń ba gbogbo wọn jẹ́, ìyẹn gangan ó pẹ̀lú nǹkan tó ń bà wọ́n jẹ́ owó.
Àwọn èyí tí mo ti fún tẹ́lẹ̀ mo hold. Ẹ náà ó pè mí pé kí n fún àwọn ará àta tó wá ń support. Ṣé mo pé àwọn kan wà tó yẹ pé wọ́n tiẹ̀ pé àwọn warriors wọ́n support kó dà náà.
Ó jẹ́ ó yé mi, ó yé mi. Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
Kó dà náà.
In fact, ó wà disheartening. Wọ́n wá ń jàjà ọjà tí ò make sense. Ẹ̀yin kan dẹ̀ sọ pé ẹ̀ ń bínú ẹ sì ẹ̀jẹ̀ máa lọ ẹ wá ń bára yín jà, ẹ wá ń gbéra yín síta, inú tiẹ̀ ń bí mi pé "Ah, kí ló dé?"
Wọn bá máa bára wọn jà, kí ló wá kọrin àdọ̀tí gbogbo nǹkan fọ́gi mọ́ra wọn lórí. Who cares? Ẹ rí, ẹ wo energy tó fi ń ṣe update fúnra ara wọn.
Àdẹ̀ńtà láti kọ́ sí wọn tó
Ẹ wo energy tó fi ń ṣe update fúnra ara wọn. Ṣé wọ́n fi energy yẹn ṣe update fáwọn ta Lizzy Anjorin?
Exactly. Wọ́n á dákẹ́ lọ síbẹ̀, wọ́n á ṣe ó tiẹ̀, in fact, ó súnyàn. Kí ni ẹni tó bá ti mọ̀ pé òun ò lè ṣe nǹkan kan, kó máa bá tiẹ̀ lọ, kò ń ṣe tipá, wọn ò fipá mú yín. Bọ̀tẹ́ bá sọ pé ẹ nífẹ̀ẹ́ èèyàn, ẹ fẹ́ èèyàn, ẹ support ẹni
Èmi ò ṣe pé dandan ni kọ́ wá sọ́dọ̀ tèmi. Ẹlòmíì lè sọ pé òun like Easy Mama, òun ò like Easy Mama, kórìí mi as threatening. Ẹ lọ bá àwọn new bloggers ẹ má wá sọ́dọ̀ tèmi.
Torí pé ẹ̀ ń flag yẹn ló ń bí wọn nù. Kò dẹ̀ sí ni wọ́n máa flag. Ẹ mọ̀ pé most of them, wọ́n á gbé gbogbo content yẹn mẹ́ṣ, wọ́n á máa bú wọn bẹ̀, wọ́n á fi sílẹ̀ kò tó ń make owó lórí ẹ̀. Gbàtẹ́ tí wọ́n ti sọ fún wọn pé ẹ lè máa gbé content wọn kán máa ṣépè fún wọn lábẹ́, gbogbo yẹn ló ń bí wọn ní ẹ control comment section yín.
Because wọ́n lè di àwọn crowd ọ̀tà.
Ẹ ṣe ní control.
Máàmì, ẹ ká sọ mà. Kí ni ẹ̀dẹ̀ ó dẹ̀ dùn mí. Mo ní láti send ẹ̀ sí mummy. Mo ní, "Mummy, look at, look at, look, look at these people." Ẹ wá máa bọ̀ tẹ́ ẹ máa sọ pé "I love Lizzy Anjorin, I love." Ẹni tí bá tún gbà love Lizzy Anjorin tí bá gbá etí ẹ̀.
Ẹ má má dá wọn lóhùn.
Wọn ò mọ̀ túmọ̀ love, wọn ò mọ̀ túmọ̀ love. Tó bá love èèyàn genuinely, ó máa sacrifice a lot.
Oh, mommy, how was your night, mommy?
You will sacrifice a lot, but they are not willing to sacrifice. The most of them, mi sọ pé gbogbo wọn, but most of them are on Facebook láti make name, láti make owó, láti get connection.
You got here ti jẹ́ kí truth.
Nǹkan tó ń wá nìyẹn. So tó bá tá bá
Màá jí lóru after tí wo tá a bá tún ṣe show tán, àtún flag. Màmá bọ́ta pé we need more people, we need more people. Gbogbo wọn máa sọ pé wọn ò lè gbójú síta. Tẹ́ ẹ bá lè gbójú síta, kò sí ọ̀nà èmi tẹ́ ti lè ṣe ni.
Ó ní agbára. Gbogbo
Àwọn tó tún wá ń ṣe náà, ẹ̀ ní support wọn.
ọmọ
Ẹ wá máa pariwo, "I love Lizzy Anjorin, I love Lizzy Anjorin." Tó bá ṣe é ṣe gan, mi ò kẹ́ni kankan má lọ kọ́ má lọ báyìí mẹ́sàn ní ọba súnmọ́ mọ́ ní next year birthday, kọ́ má lọ síbẹ̀. Oníkálukú jókòó sílé ẹ̀, because tó bá lọ bẹ̀ náà ni after tó bá dé láti bẹ̀ ní controversial máa ń ṣẹlẹ̀.
Kílẹ̀ ń wá káàkiri?
Ogun wa, ẹ lè face ogun wọn.
Kílẹ̀ ń wá káàkiri?
Ẹ wá rán pé ẹ lọ celebrate wọn. Nobody should go to our ọba small. Ẹ jókòó lé yín.
Àní nǹkan tó tiẹ̀ ń bí mi Màmá yẹn ní ìjà burúkú tó tiẹ̀ ń jà yẹn ló ń bí mi nínú.
Ẹ jókòó lé yín.
Ìjà yẹn ló ń nínú gbogbo nǹkan tó ń ṣe.
Omi gbóná ń dùn.
Ẹ bá tẹ̀ sọ pé ẹ fẹ́ support ẹ̀, kò sẹ́ni tó máa force kẹ́ support ẹ̀, wàhálà tí ń yẹn bọ́ kẹ́ máa jàjọ oṣù tí ò make sense yẹn ló ń bí èmi nínú jù nínú gbogbo ẹ̀. Àwa tá bá máa support, à support, à comment, à ṣe.
Madam Gaza Ẹlẹ́jàre. Ẹ má dá wọn lóhùn.
Bó èwo ní kẹ́ máa jà?
Tó bá ti di bí celebration, wọ́n á tún máa ṣe competition.
Ìjà ara nù. Ẹ̀hẹ́n. Èwo ni ìjà ara nù? Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ support ẹ.
Bá ti jọ birthday wọn, ẹ jókòó lé yín. Ẹ jẹ́ káwọn àtọkọ àwọn àtàwọn ọmọ wọn ṣe birthday wọn.
Bọ̀ èwo wá ní ìjà ara nù tí ò jà?
Because ẹ ṣe àkíyèsí pé after tó bá lọ bọ̀ ibẹ̀ yẹn báyìí, ìgbà ni controversy máa ń ṣẹlẹ̀, but ogun tó wà lórí social media, ẹ ní face ẹ̀.
Make sense. Ẹ máa sọ̀rọ̀ owó, ẹ máa
Nobody should go there again. Mo kú jẹ́rìí, mo jẹ́rìí èyí mẹ́ṣọ́ mi.
Ṣé orí Facebook
Ẹ̀kọ́ ti fojú mú wọn, gbogbo wọn tí wọ́n ti rí gbogbo ẹ̀ ṣe ń lọ. Wọ́n á máa gbógun tiwọn lórí media nílé fèsì. Ẹ lọ máa jó, ẹ lọ máa jó lọ́fíìsì wọn. Ẹ̀yin tẹ́ lọ́bẹ̀ náà lẹ́ lọ́ ń ta information síta. Wọ́n ti ti ọba small o, wọ́n ti kọjá kúrò sálẹ̀ o, wọ́n ti ṣe gbá kan o, wọ́n ti ṣàwo kan o. Oníkálukú jókòó sílé ẹ̀.
Exactly. Kọ́ máa tiẹ̀ máa jẹ, kọ́ máa jẹ́ kán wọ
Àwọn tí mu ẹ̀mọ́ opponent gan mélòó nu wọn ni opponent ti jẹ́ kọ́ wá gbá báwọn látòrí social media, because you see how that she's a simple woman, she abhorred everybody.
Kọ́ máa jẹ́ kán wá sínú ọba small.
Kọ́ máa lọ síbẹ̀. Wọ́n ti ẹ̀ ní jẹ́ wọn lọ mọ́, wọ́n ní jẹ́ kán wá mọ́.
Sínú ọgbà.
Oníkálukú jókòó sílé wọn.
Wọ́n jẹ́ kán dúró sínú ọgbà.
Ẹni tó bá fẹ́ celebrate, ẹ celebrate wọn lórí media.
Wọ́n bá wà nínú ọgbà, kọ́ má jẹ́ kán wọlé. Èyí tí
Má dá wọn lóhùn, wọn lè bá wọn owó epo láyé ń bá ní láwọn látẹ̀jẹ̀.
Tó ń sọ̀tọ̀ kùtù. Wọ́n má jẹ́ kán wọnú inú mọ́ yẹn mọ́. Tó bá fẹ́ wá, kán jókòó síta.
Ọlọ́run àyọ̀ wọn máa wà ń bẹ̀ next year. Máa sọ fún gate máa kó má ṣí gate.
Ah, ó ní agbára.
Máa sọ fún gate máa pé má ṣí gate.
Ah, kò dáa rárá, kán lọ change wa.
Kọ́ má ṣe ń jìn.
Ìjà ẹ̀ wo ló ń bí èmi
Wọ́n ti fi wọ́n pọ̀ta ni wọ́n. Gbogbo àtọ́ bá ń lọ yẹn, wọ́n lọ mú páàsì Lizzy Anjorin lẹ́ni. Èyí tó bá ti bá pàdé ní ọba small, gbogbo ẹ̀ lọ́ máa lọ múlẹ̀ fáwọn ọ̀tá. After tó bá ti lọ bẹ̀ dé báyìí, controversial máa ṣẹlẹ̀ ní ṣá.
Wọn kọ́ má jẹ́ kó Kọ́ má jẹ́ kó wọ ọbẹ̀ yẹn mọ́. Kọ́ má jẹ́ kó wọ. Kó ní káàkó ṣe kinní nínú ọgbà. Tó bá tiẹ̀ fẹ́ wá, inú ọgbà ni kó dúró sí. Tó bá ti fẹ́
Mummy ti sọ̀rọ̀ gbà. Mummy ti ní nobody is going to her. Nobody should go there again.
Ó better, ó better, ó better. Ní káàkó dúró sílé ẹ̀.
Ó ní celebration ló fẹ́ máa rí wọn sí. Kí ni ẹ̀ dẹ̀ ń bí mi inú? Màá lọ wọrí àwọn page new blogger yẹn, ẹ̀ máa rá àwọn comment díẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn ọ̀tá máa tún wá fill ibẹ̀ up. Ẹ lè lọ bá àwọn ọ̀tá nulẹ̀ wọn, kẹ lọ bú wọn lọ́dọ̀ amẹ̀bọ. Ẹ lè lọ bú wọn lọ́dọ̀ àwọn wèrè blogger tó ń blog fún wọn. Ṣùgbọ́n wọ́n tún wá láyà, wọ́n tún wá ń bá yín mọ́nulé. It's a shame.
Bẹ́ẹ̀ni.
Very shameful.
Ẹ wọ́n á ń jàjà ìjà tí kò
Wọ́n á máa jà sí ẹni tó bá súnmọ́ Lizzy Anjorin, ẹni tó bá súnmọ́ Yèyé Mẹ̀ṣọ́, ẹni tí Yèyé Mẹ̀ṣọ́ bá nífẹ̀ẹ́ sí, ẹni tó bá ti ń dárúkọ ẹ̀, wọ́n máa jà sí yẹn. What sort of nonsense is that?
Ṣé yẹn make sense? Ẹni tó bá wùyàn lèèyàn lè dárúkọ ẹ̀. Tó bá dé dárúkọ ẹ̀ lẹ́nu, wọ́n lè dárúkọ ẹ̀ lọ́la. Kí ni wàhálà? Ṣé yẹn wọ́n bá wà ní àbò fẹ́ wá ṣe kan?
Dandan ni kó dárúkọ wọn ni. Orúkọ ṣé wọ́n forúkọ dídá wọn, wọ́n fi ń gbowó báǹkì ni?
Kò yé mi o, kò yé mi o.
Wọ́n ní the warriors are angry because of you.
Kò yé mi o.
Ikú ló máa pa àwọn tó ń angry because of me. Mo mọ̀ ya wọn rí ni, àbí torí tí wọ́n mo ṣe wà ní.
Wàhálà tí wọ́n ní. Kan tí mo ní kí n sọ fún yín ní ẹ sí, ẹ ṣé gan ni. God bless you, ma.
Wọ́n ní some warriors are angry because of me. Orí wọn gbalẹ̀. Àwọn èèyàn ṣe warriors, they are enemy.
Ó dà wọ́n.
The real warriors tó jẹ́ warriors fún Yèyé Mẹ̀ṣọ́, they are not angry because of me. They are even happy with me.
The real warriors tọ́jọ́ lólùfẹ́ Yèyé Mẹ̀ṣọ́, wọ́n angry fún mi. They will never angry because of me. Àwọn haters tó pera wọn tó sápá wọn sábẹ́ warriors ló máa angry because of me. Wọ́n mad ni. She know her warriors. She know people that are warriors. They are the one making her happy, not the one that will make her sad, that doesn't add value to her life. Call themselves warrior. Ẹnìkan ní please contact social services too o. Ṣé lórí àwọn eléyìí tó ń wá àdírẹ́sì mi? Germany ò mà dàbí UK yìí. My children are well do well, okay. Social services for what? Yorùbá Germany dàbí UK tó máa ń pe social services léèyàn lórí without investigation. Germany doesn't be like UK. Come out, but they should come. Ẹni tó bá pè ló máa ń kọkàn lọ́rọ̀ sí because they go make sure they track you. Ìgbà tí mo wà pẹ̀lú ẹ́sádọ̀gì gan, mi ò jẹ́ pé èèyàn pé I lọ report èèyàn ní Germany, mi ò yẹ tẹ́rí sí because it will come back to me. Àbí wọ́n mad pé làwọn eléyìí jàre, ẹ wọ ẹ fọkàn yín balẹ̀ jàre. Hello.
Hello?
Yeah.
Hello?
À ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín mà o.
Hello, ṣá. Ok, mo ní èmi náà fẹ́ sọ nǹkan kan ni mo ní ṣe rí ọ̀rọ̀ àwọn warriors, kọ́lọ́n kó ṣàánú wa ni. Oyíndàmọ́lá ló ń sọ̀rọ̀. Ọlọ́run kó ṣàánú wa lọ́rọ̀ àwọn warriors.
Ẹ má pè wọ́n warriors jàre.
Ṣe rí ibì kan, àwọn ibì kọ̀ọ̀kan ní comment section tí mo tẹ bá pè àwọn síbẹ̀ bá mo máa tag many people, tí bá rí pé wọ́n ti bombard mi, tá máa gbé mi nìkan sí pé màá máa wá struggle láàárín comment section bẹ́ẹ̀.
Ẹ má pè wọ́n warriors.
Tí n bá wá pe àwọn tó kù, tí n bá tag, mo lè tag èèyàn bíi 10 tí mo mọ̀ ní warrior.
Wọn ò ní wá.
Mi ní rẹ́ anybody dá mi lóhùn.
Àbẹ́tírí wọn ni.
Àdótòṣì nìkan, àdótòṣì kí ló jẹ́ àtúbọ̀tán àdótòṣì, òun nìkan ló máa ń dá mi lóhùn. Àtìgbà mí ọmọ eléníyàn náà máa dá mi lóhùn. Àwọn méjèèjì yẹn ló máa ń dáhùn ipe kájọ wà ní comment section, kájọ mi máa tag, mo lè tag èèyàn bíi 10, 15, mi ní rẹ́ anybody tó máa wá come to my rescue ńbẹ̀.
Àbẹ́tírí wọn ni.
So it's frustrating, kò dáa, but tá a bá pé bíi mélòó kan, tá a bá jọ tákù wo nǹkan àwọn rubbish tó ń ṣe ń bẹ̀, á dínkù, gbogbo nǹkan náà á dínkù. Àwọn náà á bẹ̀rù àti comment àti say rubbish nípa Yèyé Mẹ́ṣọ̀, but ẹ ní rẹ́ anybody.
Abẹ́tírí wọn ni.
Àdótòṣì, àtúbọ̀tán àdótòṣì, àwọn nìkan ló máa ń dá mi lóhùn àti ọmọ ilé níyàn. Àwọn méjèèjì yẹn ló máa ń sábà dáhùn tí bá ti tag wọn. Tí bá tag èèyàn púpọ̀, ẹ ní rẹ́ anybody. Eh? It's frustrating, kò dáa bẹ́ẹ̀. Tá a bá láa nífẹ̀ẹ́ èèyàn, ẹ jẹ́ ká ṣe. Èpè ò ní mú ẹnì kankan nù wa lórúkọ Jésù. Oríṣiríṣi èpè tán ti ẹ̀ ti tán ti gbéra wọn ṣẹ́ láì kìí ṣe mi, but mo mọ̀ wípé I'm fighting a good cause because it can be my own, it can be my own turn tomorrow.
Àwọn ló lè pè wọ́n because orí òótọ́ lẹ wà so èpè wọn máa padà sí wọn lórí.
Kọ́lọ́ má jẹ́ kí nǹkan burúkú kàn wá. They should please, tẹ bá láa nífẹ̀ẹ́ yẹn, jẹ́ ká dúró tán gẹ́gẹ́ bí tí màmá ṣe sọ.
Torí owó Yèyé Mẹ̀ṣọ́ gbogbo wọn ṣe wá, torí owó Yèyé Mẹ̀ṣọ́, ẹ má dá wọn lóhùn.
Ah, Ẹ ó ga o, ó da, ó ga. Ká máa dúró tán, tá bá dúró, ká mọ̀ pa ká dúró tán, ká dúró tán, ká help. Tá bá láa nífẹ̀ẹ́ ẹ̀ tá à ń support, ká fún ní support yẹn, kó káwọn èèyàn mọ̀ pé yes, we are doing well, eh? Ju pé ká máa wá ṣojú ayé. Ojú ayé ò dáa, ojú ayé ò dáa, kò dáa. Ìgbà míì bá ti rí i pé èmi nìkan wo bí èèyàn bí níbi ó níbi comment kan níbi ọ̀dọ̀ ẹ̀ jókòó ti pápẹ́ lórí one comment tí mo comment síbẹ̀, èèyàn bíi 50 ló bo èmi nìkan, even more than 50 people ló bò mí, tó ń bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Mo pe gbogbo wọn rẹpẹtẹtẹ, kíní nìkan ló dá mi lóhùn. Ọmọ eléníyàn ló wá bá mi, ló wá tákù wọn pẹ̀lú mi ń bẹ̀. Àwọn tó kù tí mo tag, none of them show up, none of them. Ẹ ṣé jàre ìyá mi, God bless you. Thanks for all you do for Yèyé Mẹ́ṣọ̀. Ọlọ́run á dìde àánú fáwọn ọmọ yín náà gbogbo ibi tán bá dé.
Àmín.
Wọn ò ní pàdé lénìí ní ayé, wọn ò ní pàdé lénìí ní o, agbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé.
Yes ma.
Yeah.
Ẹ̀yin tí TikTok, ẹ dúró náà o, ẹ jẹ́ ń pe àwọn tó ti kọ́kọ́ pè mí lórí WhatsApp kí wá fáwọn ní TikTok láyè.
Wọ́n ti pè, wọ́n ti ń pè. Hello ma.